Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This Edo's crisis ó máa lead sí religion war tí Nigerian government ò bá take the right step. There is an issue in North nípa Deborah tí àwọn northerners pa, tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí Jésù ànábì tó wá sọ pé ó bú ànábì ló ṣe pa. Yes, they did investigation in North then, they arrested some of them. But at the end of the day, wọ́n ní ẹni yẹn sá lọ. Ṣé ẹ má yẹ kí n tàn wá, government pẹ̀lú ẹni tó ń fa problem ní country tí a bá lè ṣe papọ̀, ẹ jẹ́ kí everybody pín lọ́tọ̀ọ̀tọ̀. Torí it's like ẹ̀rù máa ń bá wa tá wà ní south ń bí báyìí tó bá ti dọ̀rọ̀ pé àwọn north fẹ́ sọ pé wọ́n fẹ́ ya wèrè àbọ̀ wọ́n fẹ́ ní ṣókò lórí. Tó bá yẹ pé Buhari take the right action at that time, orúkọ báyìí ò ní ṣẹlẹ̀. Now, ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ní Edo State. Àwọn Fúlàní herdsmen ti ń dààmú àwọn ará community for so long, no state, even the governor of the state to take any action. Now, nígbà tí àwọn tó wà nínú agbègbè community yẹn wá take action fúnra wọn, firstly, wọn ò lẹ́tọ̀ọ́ and government ní láti fi wọ́n jófin. Àwọn tí wọ́n pa àwọn Fúlàní yẹn, like about 14 or 16 or so, wọ́n ní láti take action lórí wọn, kó jẹ́ make sure pé wọ́n fi wọ́n jófin. That is very bad. You can't kill human being like that. But kí ni nǹkan tó fà á is because àwọn government wa, wọn ò kí ń take action gbà tó yẹ kó take action. Ọ̀rọ̀ Deborah at that time, tó bá jẹ́ pé bí àwọn northerners governor ṣe ń dìde sí tí wọ́n ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Edo State, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe dìde at that time tí wọ́n condemn pé tó bá tiẹ̀ bú Prophet Muhammad sallallahu alaihi wasallam, tó bá tiẹ̀ bú, ẹ̀yin kọ́ lẹ lẹ́tọ̀ọ́ láti pa ẹni yẹn. But wọ́n die ẹ̀ down because of pé àwọn kọ̀ọ̀kan nínú àwọn government ní interest nínú matter yẹn láti rí pé no, wọn ò gbọ́dọ̀ bú Muhammad. Muhammad is a prophet and Jesus is also a prophet. Now, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Fúlàní, bóyá Fúlàní, bóyá Haúsá ni, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tó sọ, because now ó dàbí ó ti wà nínú ẹ̀jẹ̀ wọ́n sì pé èèyàn tó bá fi lè bú ànábì ní state wọn, wọ́n máa pàdánù ni. Wọ́n jẹ́ fi ń brag pé kò sí nǹkan tí government lè ṣe fún wọn. So tí government bá lè allow wọn ní north kan máa sọrú nǹkan báyìí, tí kò jẹ́ sẹ́ni tó caution wọn, tó arrest wọn, ẹ kàn máa rí pé àwọn máa para wa ní country. Kò ní sí law tó máa abide, kò sẹ́ni tó máa abide the rules and regulation of this country, because ó ti ń lọ bẹ́ẹ̀ sìn. Before anything, ẹ jẹ́ kọ́kọ́ play video Haúsá yìí fún yín náà. Bóyá Haúsá ni, bóyá kí lorúkọ ẹ ni, I don't know, bóyá Fúlàní ni, I don't know, but màá play video ẹ̀ fún wa kẹ́ gbọ́ nǹkan tó sọ.
Good morning, my fellow Nigerians. So, I have seen a lot of people complaining that justice for Deborah, justice for Deborah. So, if you haven't forgotten the Southerners, Deborah was not killed just for no reason. Deborah was killed because she abused the holy prophet, our prophet, our beloved prophet, Prophet Muhammad sallallahu alaihi
Ṣé ti gbọ́? Ó ní wọn ò pa Deborah for no reason, wọ́n pa torí wípé ó bú Prophet Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ jọ̀ọ́, kí nìyẹn ní ṣe? Firstly, ó jẹ́ kó arrest bọ̀bọ̀. Ó mì pé tó bá yìí réyàn kan tó bú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó máa pa pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó sọ yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Wasallam. Have you ever seen any northerner abusing Jesus? No. There is no any northerner that have abused Jesus. No, it has never happened. But those stupid Christians among you, The stupid among you, the dumbest among you abuse the Holy Prophet, and you think that we will keep quiet and see? That is the law. Anybody that abuses our prophet, he or she will be killed. Because قُلْ يَا أَيُّهَا الْكَافِرُونَ لَا أَعْبُدُ مَا تَعْبُدُونَ. Don't forget.
Ṣé ti gbọ́? Anybody that abuse our prophet, he or she will be killed. See, ọ̀rọ̀ yìí máa di wàhálà tí government ò bá lè take action lórí bọ̀bọ̀. So ẹ lè máa sọ̀rọ̀ nǹkan báyìí, ẹ má yẹ kí kíní yìí di kó di war of religion. Àwọn Fúlàní yìí, wọn ò ní àwọn Fúlàní máa ya, wọ́n máa ya fídíò bó ṣe bí àwọn ẹran ṣe ń jẹ kó wọ́n á jẹ́ máa post ẹ̀. For what? Wọ́n máa ya bí àwọn ẹran wọn ṣe bó ṣe ń jẹ oko lóko, wọ́n á jẹ́ máa post ẹ̀ sórí social media. For what? Ẹ jẹ́ ní káwọn èèyàn wò, kọ́ máa wò, kọ́ máa sọ nǹkan kan. They will talk now. Nǹkan tó yàn wọ́n ṣe for good one year, 2 years, ó kú kó wá sọ pé òun fẹ́ jèrè. Èèyàn kan wá kó màálù, wá dáwọ́ bẹ̀, ó wá jẹ, ó tún wá ń proud pé kò sí nǹkan tí government fẹ́ ṣe. No, we have to do something about it. Ara wọn ni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, and they supposed to arrest this guy. Let's continue.
Go and find the meaning. We have never abused Jesus and we will never. Because let me tell you something that you don't know. In Islam, that is our religion. If you abuse Jesus, you are no more a Muslim. That is Prophet Isa alayhi salam, as we know him, not Jesus, but his name is Prophet Isa. Number one, the only difference between we and you people are, we only believe that Jesus is a prophet, is a messenger sent from Allah, that is the God, the creator of all creators. You consider a human being as a God. Imagine. He is a prophet and a messenger. Don't forget that. Let me tell you something. If these actions are not taken against these 16 northerners that are killed in Edo, anything that follows to your people here in the north, you are the people that cause it. Mr. President, President Bola Tinubu, this is a message direct to you. And His Excellency, the Governor of Edo State, Mr. Monday, this is also a message directly to you. You know, you have many of your people in the north, more especially Borno State, Kano State, Jos, Kaduna, Jigawa, not Jigawa, but I think around Adamawa people. So there are many Christians here. We won't consider whether you are from Edo, whether if you are from Cote d'Ivoire. Definitely, if you are a Southerner, the thing that will follow are caused by you people. That is you and President Tinubu. Mr. Monday, actions must be taken within these 48 hours. Because we will do this thing when it is very harsh, because we won't allow our heart to have patience. Let it be the last warning. 48 hours is enough. 48 hours is enough. Time is not against you. Time is against us. Mr. President, you only have few minutes. Few minutes, not even hours, minutes. Fetch out those people that did so. Because if actions are not taken, you have your people here, then we will do same to them. Thank you.
All right, so you all heard what that young man just said. First things first, I am giving the Nigerian police.
So now, kí ló eléyìí jáde kó máa threaten governor, kó máa threaten president pé òun fún 48 hours? Let us be sincere to ourselves. It's the government that allowed this. Yes, ní time Deborah is not under President Tinubu, it's under President Buhari. And now we now see what is going on now, because those people that did that to Deborah, they go unpunishable. Nobody punished them for the crime. They just go scot-free. Now, do you now see somebody that is now threatening the president? And no governor of Northerners is against it. Nobody come out from Northerners and against this. This is very, very wrong. And to me, government need to do something about this guy. They must fetch out this guy and make sure Pé ó face court of law. Gíragíra àwọn Fúlàní ó ti ń pọ̀ jù ní country, and that is the reason why tí wọ́n fi ń cause a problem àti wàhálà fún wa, because of the belief that all the land in the Nigeria is for them. And tí a bá jẹ́ taking, ẹ má jẹ́ kí n tàn yín, àwọn Haúsá máa yìí cause religion war ní country. Nígbà tí àwọn Fúlàní ti ń pa wọ́n ní Edo State, nobody tó sọ̀rọ̀ o. Tó ń kidnap àwọn ẹlẹ́ni, tó máa gbawó, tó máa tún pa wọ́n, nobody tó ń sọ̀rọ̀ o. Now, what the people in that community did is very bad. Nobody is saying it's not bad. And the Edo State government, they've arrested about 14 of them or 16 of them. What else do you guys now want again? Kano State government ó sọ pé wọ́n gbọ́dọ̀ parade wọn physically, no dispute about that. Wọ́n gbọ́dọ̀ compensate àwọn family àwọn ẹni yẹn, no dispute about that. But justice for Deborah too, justice for Deborah too, because they killed that girl for no reason. Wọn ò ní law èmi tá à ń practice ní Nàìjíríà yàtọ̀ sí constitution Nàìjíríà. So táwọn Fúlàní bá fẹ́ lọ ní kí wọ́n lọ, everybody mọ̀ pé wọn ò ní dé country wọn tó bá ní free speech, freedom of speech. So now the governor must bring out of this guy's state, wọ́n gbọ́dọ̀ bring into justice. I will say more than that. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.